Good one. Let the other people come and marry up here.
ALF Yorùbá TV.
Ní èèyàn wa nílé àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá lájọ balẹ̀ lọ́tùn lọ́tùn. Àyànfẹ́ Elédùmarè olóko níròyìn yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ ṣeun, akínyín wípé ẹ kú ìfẹ́. Ẹ̀yin tẹ́ ti ṣe, ẹ bá gbìyànjú láti subscribe sórí ìkànnì yìí. Ìròyìn tá a mú wá fún ti àsìkò yìí òun ló ṣe bẹ́ẹ̀ tó dàbí pé ó lágbára díẹ̀, èyí tí kò ní fi àyè sílẹ̀ fún wa láti ṣe àfihàn fídíò rẹ̀ látàrí báwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀ bó ṣe lè díẹ̀ tí kàn ní YouTube ò sì nígbà wá láàyè láti ṣe àfihàn rẹ̀. Àmọ́ ẹja máa gbọ́ kókó tí ń bẹ nínú ìròyìn náà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìròyìn náà. Ń bẹ̀rẹ̀ ìròyìn mi láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà báyìí, èyí tán ti fi ọwọ́ òfin gbé olórí àwọn báńdíìtì kan ní ìpínlẹ̀ Sokoto. Bẹ́ẹ̀ ni ikú ti pa àwọn méjì lára àwọn agbébọn tó ń ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní ọwọ́ kì í pẹ́ ní sáà àkekèé, bomi gbóná kì í ṣe pẹ́ lẹ́nu o. Àwọn ọ̀dọ́ làǹgbà náà bínú lu arákùnrin kan pa lásìkò ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ lu ọmọ ìyá mẹ́ta tó ṣá wọn ní ìṣàkúṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lábala tètè ìṣèlú báyìí, pé Àtíkù fẹ́gbẹ́ òṣèlú wa sílẹ̀ kò dín oríire wa kù rárá rárá o, Mákindé ló sọ èyí di mímọ̀. Wọ́n ní ẹni sojú tó tún sẹ́yìn òní kákí. Ìgbákejì ààrẹ ló tún ti ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn ẹbí olóògbé ààrẹ àná Muhammadu Buhari lónìí fún àdúrà ọjọ́ kẹta. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti fi páńpẹ́ òfin gbé ògbóǹtarìgì tó jẹ́ aṣáájú fún àwọn agbésùmọ̀mí báńdíìtì ní ìpínlẹ̀ Sokoto báyìí. Olórí àwọn agbésùmọ̀mí báńdíìtì tán pé orúkọ rẹ̀ ní Abubakar Magaji, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú báyìí ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú ìbọn AK-47 àti àkàkàmọye ọta ìbọn ìtàn bá ní ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama, eyín ẹ̀ṣọ́ aláàbò tó mójútó ètò ààbò nípa orílẹ̀-èdè Nàìjíríà títí Lake Chad, bó ṣe fi sójú òpó ayélujára X rẹ̀. Ó sọ dímọ̀ wípé Magaji tó jẹ́ ọmọ bíbí ìlú tó pè ní Julkoru ní ìpínlẹ̀ Sokoto ní ìjọba ìbílẹ̀ Silame, ó ní ọwọ́ ti bà ní ọjọ́ kẹtàlá nínú oṣù keje ọdún tí a wọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé lásìkò tí ọwọ́ bá tán tí wọ́n sì gbé lọ sí àtìmọ́lé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́ni tó sì jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ló ń ti jingiri nínú ìwà ìjínigbé, ìṣekúpani ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Sokoto, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Silame. Nígbà tí ó sì máa ṣe ní àlàyé nígbà tí ó di ọjọ́ kẹrìndínlógún inú oṣù tá a wà yìí, ó ní wọ́n lọ sí inú igbó Silame níbi tí ó fi ṣe ibùba. Ibẹ̀ náà ti bá ìbọn AK-47 àtàwọn ohun ìjà olóró àkàkà ìmọye tábà ní àkàtà oníṣẹ́ láabi ọ̀hún. Wàyí o, ó ti ń ṣẹ́jú gbaga àtìmọ́lé báyìí nígbà tó sì ní lẹ́yìn ìwádìí àwọn yóò mọ tó kàn lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ikú ti ṣe bẹ́ẹ̀ pa àwọn méjì mìíràn lára àwọn agbébọn tó ń ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí pẹ̀lú bó tún ṣe ṣe bẹ́ẹ̀ fi ẹ̀yìn àwọn oníṣẹ́ láabi agbébọn méjì tì tí wọ́n sì ṣekú pa wọ́n lọ́jọ́rùú tí ń ṣe Wednesday, lẹ́yìn tí ìròyìn dé tí ìgbọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ọmọ ogun ilẹ̀ yìí nípa pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún wọ́n ti ń dì pàǹpá láti lọ́ọ́ rẹ́ ṣe ìkọlù sí abúlé tó pè ní Utengi ní ìjọba ìbílẹ̀ Kwampan ní ìpínlẹ̀ Plateau. Lẹ́yìn tí wọ́n ti gbọ́ ìròyìn yìí náà bá pa kìtìmọ́lẹ̀ náà ta mọ́ra, wọ́n sì lọ́ọ́ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún kan tó kúrò ní inú igbó tó fi ṣe ibùba wọn, gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ ọmọ ogun Operation Safe Haven yìí, eyín ọ̀gágun Samson Zakomu ó ṣe ní àlàyé pé nígbà tí wọ́n dojú ìjà kọra wọn, wọ́n fi ẹ̀yìn àwọn méjì nínú ikọ̀ àwọn agbésùmọ̀mí báńdíìtì ọ̀hún janlẹ̀, tó sì gbóhùn ìjà olóró àkàìkàmọye lọ́wọ́ tàwọn náà. Nígbà táwọn àwọn tó kù tó fi tọ́jọ́ wà lára àwọn oníṣẹ́ láabi, wọ́n fi ara gbọgbẹ́, wọ́n sì sá lọ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Wàyí o, wọn ò tẹ̀tì láti ṣe àwárí àwọn ènìyàn tó bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ọ̀hún tí wọ́n júbà ìhòòrò tó ń na pápá bora. Wọ́n ní ọwọ́ kì í pẹ́ nísà àkekèé, bẹ́ẹ̀ ni omi gbóná kì í pẹ́ lẹ́nu. Àwọn ọ̀dọ́ langba náà bínú lu arákùnrin kan lálùpà báyìí léyìí tí ó ṣekú pa ọmọ ìyá mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nílùú tó pè ní Ọba Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí ní nǹkan bíi dédé aago 8 alẹ́ kọjá ìṣẹ́jú 5, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé ọ̀dọ́kùnrin kan etí orúkọ rẹ̀ ń jẹ́ Sodiq Ẹniọlá, ó ní wọ́n ní ó jẹ́ afurasí tó máa ń lo egbògi olóró ní gbogbo ìgbà, èyí tí wọ́n sì ní lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí tó ti ṣe bẹ́ẹ̀ lo oògùn ní ìlòkulò, níṣe ni ó yà sí ilé arákùnrin tó pè ní Ganiyu Bámidélé ètò ń gbé ní Ẹsẹ̀ Ọlá ní ìlú Ọba Ilé yìí. Ní kété tó dé sí ilé arákùnrin ọ̀hún, wọn ní ilé ìtajà ìyàwó rẹ̀ òun ni ó gbà lọ, tó sì rí àwọn ọmọ kéékèèké tó jẹ́ ọmọ ìyá kan náà tó sùn sí ilẹ̀. Níṣẹ́ ló fa àdáyọ tó sì bẹ̀rẹ̀ sí ní sá àwọn ọmọ ọ̀hún ní ìsákùsá. Ní kété tí ariwo ìṣẹ̀lẹ̀ náà tó dé tí ìgbọ́ àwọn ọ̀dọ́langba inú ìlú náà pera wọn ní mẹ́ni méjì, tó sì di pàǹpá lé arákùnrin ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí i kó tó di pé àwọn agbófinró débi tí wọ́n ti ń lù ní àlùbọ́lẹ̀ yìí. Níṣẹ́ náà ti lù kọjá sísọ báyìí ni àwọn agbófinró náà ṣe gbà kalẹ̀ ní ọwọ́ wọn. Àmọ́ ṣé ká má parọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ́ pé nígbà tí àwọn agbófinró gbà kalẹ̀ tán, ní kété tó fẹ́ máa mú lọ báyìí láti lọ ṣe ìtọ́jú rẹ̀, níṣe ni ó gba ìkuru jẹ lọ́wọ́ ẹbọra táṣọ òbọ̀ ọmọ yẹn rẹ̀ mọ́, ọmọ yẹn sì ti ṣe bẹ́ẹ̀ ó ti rìn ìwò wọjà. Ìṣẹ̀lẹ̀ lè wáyé nílùú Ọba Ilé tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Pé Àtìkù fẹ́gbẹ́ òṣèlú wa sílẹ̀ kò dín oríire wa kù rárá rárá o, Mákindé ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, òun ni ó ṣe àlàyé ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lásìkò tó ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ojúwòye rẹ̀ pẹ̀lú bí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, bó ṣe kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC báyìí. Nígbà tí Mákindé ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní títí ẹ̀kọ́ làkọ́kọ́ àti pé gita bá fẹ̀yìntì tí ò gbani dúró bí irú náà tó bá wọlú ni kò mọ̀ lè pa ni òun lọ̀rọ̀ Àtíkù Abubakar, torí wípé kò dángájá nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Àwa lè torí pé ó fẹ́ gbé ọ̀hún sílẹ̀ ká wá sọ wípé ẹgbẹ́ náà kò ní ní ìtẹ̀síwájú àbí oríire tó tọ́ sí ẹgbẹ́ ọ̀hún kò ní jẹ́ tiwa. Onírọ́ ni ẹtú dànù, torí pé Àtíkù Abubakar ó kàn wá ńbẹ̀ náà ni, kò ní pàtó kan èyí tí ń ṣe. Ẹni tó bá lè bá ẹgbẹ́ jẹ́ àbí tí ó lè dojú ẹgbẹ́ rú tó bá fi ẹgbẹ́ náà sílẹ̀, kò yẹ ká tún bínú, níṣẹ́ ló yẹ kí inú wa máa dùn. Fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ bì, ẹ jẹ́ n sáré ṣe àfihàn rẹ̀ ṣáájú ìtẹ̀síwájú ìròyìn náà.
Atiku just left PDP. What is your take on this, sir?
Well, politics is a game of interest. I don't think that will make any dent on PDP as a party. PDP is an institution, right? You have a freedom of entrance and exit. But I think anyone that will hold PDP down is better for such individuals.
Ẹ káàbọ̀ padà. Ṣé Yorùbá ní ẹni tó sojú tó tún sẹ́yìn òun la máa kí wípé ó kú ìfọmọnìyàn ṣe. Igbákejì ààrẹ ló tún ṣe bẹ́ẹ̀ darapọ̀ máwọn ẹbí olóògbé ààrẹ àná Muhammadu Buhari lónìí fún àdúrà ọjọ́ kẹta ní Daura tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyún Kashim Shettima, ó ní ó tún darapọ̀ máwọn ẹbí olóògbé ààrẹ àná Muhammadu Buhari ní Daura lẹ́ni láti ṣe àdúrà ọjọ́ kẹta fún ẹni tó jẹ́ olóògbé ọ̀hún Muhammadu Buhari ní ilé rẹ̀ tó ń bẹ ní Daura. Fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ bí, ẹ já ṣe àfihàn rẹ̀ ká fi máa ṣe ẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹ kú àìbínú. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí bẹ́ẹ̀ tí ì ṣe, tẹ́ bá ti ṣe ẹ tẹ notification yín, bó bá ti ń balẹ̀ lájẹ́ ò balẹ̀ náà ni yóò sì máa dé tì gbọ́ yín. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.
ALF Yorùbá TV.